Lágbájá mi kọ́ fújì tàmẹ̀dù kọ́ fújì. Súlẹ̀ Màláìka olórí ẹbí. Kì í Súlẹ̀ Màláìka o. Àpèdè bí ẹni ìjẹ̀kọ́. Àkọ́ni bí ẹni tàpá kéwú. Aláyélúwà máa wọlé. Kì í kú má pàbúrò mi fún mi. Mo fẹ́ lọ sẹ́dẹ̀ ó mẹ́dẹ̀dẹ̀. Òun lọ sẹ́dẹ̀ ó mẹ́dẹ̀dẹ̀. Táíwò bẹ̀bẹ̀ ló bá sọ̀rọ̀ ẹ̀ kọ́. Ẹ̀dẹ̀ ló padà sí. Ẹ̀dẹ̀ ló padà sí ọ̀. Ọkọ̀ Fọlákẹ́ bèbí. Ọkọ̀ bèbí olùkù mi aya dáadáa. Bàbúdùdù tí gbogbo ẹgbẹ́ ní tilẹ̀ gbogbo. Kò yẹ bá mi káwọn kábíyèsí adé wálé o. Èmi lórí ọ̀dọ́ ọ̀dọ́. Òun lọ sẹ́dẹ̀ ó mẹ́rẹ̀ẹ́dẹ́. Bẹ́ẹ̀ni náà ó bá sọ̀rọ̀ ẹ̀ ń kọ́. Ẹ̀dẹ̀ ló padà sí. Ẹ̀dẹ̀ ló padà sí. Táíwò, ó gbọ́ kúkú òdòdó bá dáadáa nù. Àdìjọ́ fújì láàrin. Onítakata gbọ́ tó tẹ́wọ́ jó. Tí mọ́tò gbọ́ tó tẹ́wọ́ jó. Ìdí kò gbọ́ tó tẹ́wọ́ jó. Ìnàgó gbọ́ tó tẹ́wọ́ jó. Olówó lọ́nà méjì kan, àdẹ̀bí ló fújì pẹ́pẹ́. Ọba mẹ́wàá Sẹ́ríkì. Zenith Club of Nigeria. Ẹgbẹ́ ọba mẹ́wàá ti ṣe é kọ̀ọ̀nà. Zenith kọ́ o, ṣé gbogbo ń bẹ lálàáfíà ara o. Èyí ti Sẹ́ríkì ẹlẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ mi Dẹ́mọ́lá. Èyí ti bọ́lá òye Rasheed ọmọ táwọn olúga mi ló ń kú o. Bárẹ́ ni owó ẹ̀ bá sọnù kò fẹ́ jọ. Sẹ́ríkì Mr. Container tó ń kú. Mr. Container Sẹ́ríkì. Àwọn olùkà Sẹ́ríkì.
Lóní kọ̀ńténà tó ń gbówó wọlé. Ó yá máa gbé dọ́dọ̀ mi. Ẹ̀yin lẹ́ni kọ̀ńténà tó ń gbówó wọlé wa ó bàbá kan.
Ọmọ ìyá eléèlò tó kún jọ sí. Màmá wa dáadáa iwájú tó ń dojúkọ kọ́lọ́jọ́ dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀ lóore kẹ́yìn náà má bàjẹ́ àlá o. Ọmọ bí Àdìsá mi má ṣe rú o. Tó ń borúkọ ẹ̀mí ẹ̀ka. Ọmọ bí Sùlẹ́mọ̀ ọ̀rọ̀ mi Adékúnlé. Tó ń borúkọ fámìlì ká Sùlẹ́mọ̀ náà mi ò korúkọ náà máa bàjẹ́ láéláé. Àdìsá mi má ṣe rú yóò ṣe mo dúpẹ́. Ọmọ màmá eléèlò tó kún jọ sí. Àbúrò káàmọ́rù bàbá mi Àyìnlá dé. Ọmọ agbárí kankan mọ́tì. Báṣírù Àdìsá dé o. Ògùn ọ̀run tọ̀lẹ̀ owó yìí o. Tẹ̀pọ̀n tábùrọ̀ ní wá. Ògùn ọ̀run tọ̀lẹ̀ owó yẹn lọ. Ìtawọ́ ṣẹlẹ̀ ní aláwọ̀ máa ní bàyá Adékúnlé. Gbogbo wa ní àǹfààní. Lóòótọ́ ilé wa ní Súlẹ̀ mọ́nà Adékúnlé. Àbàdà òdà sùúrù ní màrún ní wa. Adékúnlé mi máa ní bàjẹ́ o. Aláì lọ́wọ́ o. Ìbá fọlọ́hún lókè o. Ọlọ́hun tó lànà, ọlọ́hun tó lẹ́yìn o. Ọba tó ní súnmọ́ o. Tó lọ́jọ́ gbogbo sáàtì ra mọ́ ní o. Ìbá ni mo ṣe kú lè máa ní bàjẹ́ bàbá Adéwálé. Gbogbo tí máa ṣe lè ní mo fi lé lọ́wọ́ máa fi ṣe ọ̀sán àti àlọ́. Àfọ̀nà tẹ́lẹ̀ lára ìyá Adékúnlé. Àwọn evening with Baba Queen and friends. Gbogbo àwọn pírísẹ́ńtà lóríṣiríṣi náà bẹ níbí. Gbogbo àwọn pírísẹ́ńtà lóríṣiríṣi náà bẹ níbí. Tó jẹ́ pé wọ́n ti ṣe bọ̀ ọjọ́ ti pẹ́. Ọlọ́run ó padà lẹ́yìn wọn kó tó dé ní. Kò dẹ̀ ní padà lẹ́yìn wọn títí láéláé. Àdìsá bá a ṣe òfin o. Ọkọ títí olú ọkọ títí ọkọ tó lówà tó ṣe fún bàbá bàbá tó dé. Bàbá Àìṣà ò bàbá tàbí gún. Bàbá Àìṣà ò bàbá bàbá tó dé. Ìbàlẹ̀ mọ́ sáà ní àmì o. Bẹ̀tì ṣe ní indọ́sírì tiwa o. Fẹ́yìn kẹ́mi kò ṣe. Màmá sábì nẹ́bí o. Ṣé Dr. Olùtayọ̀ máa mú sábì nẹ́bí o. Ó ní mo sì yó, ó sì máa ń bọ̀ ẹ́ láàárọ̀. Ọmọ sọ́mi lẹ́mi. Àmúsì ọmọ sọ́mi lẹ́mi. Ó ní mo sì yó, ó sì máa ń bọ̀ ẹ́. Mo kí ẹyẹ mi àjídé. Ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀gá gbẹdẹgbẹdẹ. Tó bá gbogbo ló ọjà fún.
Lẹ́yìn bá sẹ́yìn àlàó máa ní ìmọ̀ ní àní bó ṣe yò. Ẹ̀ka mi ìsúlẹ̀ ìsẹ́yìí. Oyè ọmọ yẹn lẹ́yìn rẹ̀. Obìnrin lọ́wọ́ ẹ̀. Aláti kà kó olùkọ́ ọdún ìrìnlẹ̀ òṣìkà mọ́. Gbogbo ẹgbẹ́ ẹjọ́ club ẹ máa wọlé mọ́ra àbá o. Gbogbo ẹgbẹ́ ẹjọ́ club òkè sẹ́mọ̀dúnrẹ́. Aláti kà mọ́ òkà rẹ̀ pẹ̀lú òṣè sáàjì kà mọ́. Rẹ̀sí ẹgbẹ́ ẹ̀ máa lọ ná. Ó bẹ lórí ẹ̀ lójoojúmọ́ láti àbò rẹ̀. Ilé tó ń ṣe tipẹ́tipẹ́. Iṣẹ́ tó ti làlùbáríkà. Alùbáríkà tó wà bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ bá kó má máa bá wa lọ. Òyìnbó ní ìlú Ìbàdàn náà. Àti kàmọ́ ọmọ ní ìyọ̀ká ọmọ ní ìdùnnú. Àti kàmọ́ kàmọ́rò ọmọ ní ìdùnnú. President gbogbo ẹgbẹ́ náà ọ̀nà sílẹ̀ mọ́ gbẹ̀gúnlẹ̀. Gbogbo Africa Hotel, Africa House, ibẹ̀ náà kalẹ̀ sí màdìbà ẹ̀jẹ̀. Ẹ̀dọ́gbọ̀n Prince Lambert, Prince Lambert, ẹ bá mi kí òun gbẹ̀gúnlẹ̀. Prince Lambert, Prince Lambert, Díkẹ́. Wálé Abbas o. Vice President gbogbo ẹgbẹ́ ẹjọ́ club. Wálé Abbas Ọ̀gáyọ̀, Assistant Commissioner of Police. Abbas o, Abbas o. Wálé Àyùbá àmúkíyí. Ọ̀pọ̀lọpọ̀ ọba àsìkò ọlọ́run aṣọ ìtẹ̀lé. Ṣùgbọ́n Wálé Àyùbá ẹ̀ṣọ́. Wálé bí ìtọ́sí ìdí o. Báwo lè mọ̀ra àbá ọṣẹ́ mọ̀ nílẹ̀? Lálẹ́ Friday. Báwo lè mọ̀ra àbá ọṣẹ́? Àdìsá sábà yóò ṣe mọ́fì. Ìsàmìlẹ̀ ìdá làbí ọ̀gá. Àwọn ọmọ àbá àmì ìsàmìlẹ̀ àdàlà rẹ̀. Sábẹ́tà àbá màmá rẹ̀ alábọ̀ méjì pẹ̀lú alábọ̀ méjì. Lókè lọ́balọ́ba, gbogbo kábíyèsí ẹ̀ máa wọlé mọ́ra àbá o. Gbogbo orí ilé àdé. Kábíyèsí ẹ̀ máa wọlé mọ́ra àbá. Ọmọdé bá ṣe bí ọmọdé sílẹ̀ mọ́nà mi o. Àgbà sì bá ṣe bí àgbààgbà Adéwálé. Àwọn kábíyèsí àwọn náà sọ bẹ́ẹ̀ kúnlé. Owó làbí sáà. Wọ́n máa wọlé mọ́ra àbá o. Owó làbí ò ká owó làbí. Ọ̀rọ̀ la ó ní sórí àmọ́. Aláṣẹ owó làbí prime minister.
Mẹ́sẹ̀ ó làbí ó ọmọ náà máa nígbà ó ọmọ ayé tó ìgbà ọmọdé mi. Ó làbí okùn náà wá gbogbo ìgbà wàhálà fáánù ọ̀kadà àlẹ́ òbí tó ti kú àgbàdo ní ọbẹ̀ ọ̀la àdúgbò. Ọ̀gbọ́n bàbá sọ yìí ló sọ bẹ́ẹ̀ bá ń fún wọn nílẹ̀ òun làbí ó lè bá ń fún wọn nílẹ̀ ó fi kọ́lé ara mi. Ó yá owó làbí owó làbí. Aláṣẹ owó làbí prime minister tó tẹ̀mí aláwọ̀ kúlẹ̀ mi máa dìbà. Ó talé ó ralé talé sọ́lé property. Ó talé ó ralé ó lábìrì property. Mo kí ẹ ọpẹ́ yìí láṣẹ mi o. Ọpẹ́ ìlàṣẹ wọn pè. Aláṣẹ Tabotẹ ọkọ̀ kúndínlá. Bàbá àlùmọ́ bàbá ọlọ́dún yìí bàbá kórèdé bàbá bólú ó bàbá òfìdé.